Sẹ́rù ń bà wá ni àbí gbogbo yín ìṣe tó abájà ni gbogbo yín ẹ̀rẹ̀ dandan ẹ̀ kóra yín jọ yìí àti tó lóun ń bọ̀ wá sí Ìlọrin o. Wàláhì, Ọlọ́run bá ṣàánú ìyá rẹ̀, Ọlọ́run jẹ́ kó wá. Mo ti kọ́ ní fọlá gan. Mo ní wọ́n lóòló fẹ́ wá bá wà ní Ìlọrin, wọ́n lóòló fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa ń retí rẹ ẹni èṣù, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti yẹ mẹ́sẹ̀jì mo sọ fún ẹ̀yin. Wọ́n ló fẹ́ wá bá wà nílọrin, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn ọmọ, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n ló fẹ́ wá bá wà nílọrin, wọ́n ló fẹ́ wá bá wà nílọrin, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n bọ̀ wá, o fẹ́ bà championship rẹ jẹ́ nu. Gbogbo àwọn tó ti rò pé o ní kankan, tó rò pé o jẹ́ kankan, o fẹ́ kán, o fẹ́ tètè ẹ ọ̀gẹ́ yeyeyeyeyeye o. Má bọ̀ wá, má bọ̀, ẹ má bọ̀. Ó gbọ́rọ̀ Ọlọ́run ni. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim min ijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Tayrun ababil, àwọn ẹyẹ tó pọ̀, kò sí ti jẹ́ hẹ́n, kò sí ti jẹ́ tẹ́lẹ̀ àbábílà. Àbábílà, àbábílà yẹn kì í ṣe pé ẹyẹ kan ní jẹ́ bẹ́ẹ̀ o. Àbá yàní kathir, àwọn ẹyẹ tó pọ̀ látòkè. Ọlọ́run ní ẹyà ẹ mọ ṣẹ́ẹ̀lì wọn. Má bọ̀ wá náà. Àwọn ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ because o tiẹ̀ mi kàn máa ń wo ẹbí ẹni tó kàn wá hàn láyé tó dẹ̀ fẹ́ o fẹ́ sáré wọlé, kó sáré jáde padà, kó sáré wọlé sínú ayé, kó jáde padà. Tó èmi yìí máa ń ràn kàn pé Ọlọ́run padà fi ẹ́ mọ̀nà. Mo máa ń ní lẹ́mìí bẹ́ẹ̀, wàláì wàláì. Síbẹ̀ àwọn ọlọ́sùn, àwọn tí wọ́n lọ síbi odò yìí tọrọ ìfara àfisẹ́ ìyá ọlọ́sùn ti òkè àǹdì, obìnrin yẹn jókòó ẹ̀ jẹ́jẹ́. Wàláì Ọlọ́run, obìnrin yẹn, wàláì tàláì, mi ò rí léèyàn burúkú, wàláì mi ò rí obìnrin yẹn léèyàn burúkú. Ẹ̀yin lẹ́kàn tí obìnrin olóbìnrin yẹn kan tí yóò yàrá lásán, ẹ fi lẹ̀ náà. Àní wọ́n sọdún rẹ̀ kó ṣe lọ́nà tí ó gbà ní kínní, kó ṣe ní ilẹ̀ tí ó ti da, tí ó ti ṣe tó tálàfíà òde. Wàláì kódà mo lè kíkọ́ ọdún ṣebí Ìkòdú náà bí mi sí náà, ọmọ Ìkòdú ni mí náà, ẹ bèèrè lọ́wọ́ ń Kòdú náà. Gbogbo nǹkan táwọn fà yìí kò jọ mí lójú. Ìjọ ìlú kú náà bí mi, ìjọ ìlú kú, ìlú kú, ìlú kú ní Kòròdú náà bí mi. Gbogbo àwọn ará Kòròdú náà mọ̀ mí náà. Alágẹmọ tó máa ń ṣe wọn, àjọ máa ń ṣe ìgbà kan ní Kòròdú ni náà. Tájọ máa ń ṣe, àmọ́ kí wọn kú ọdún, ẹ kú ọdún òní o. Mo mọ níjọ́ ṣe mọ́ tó máa ń ṣe ìlú kú, máa ń jáde, máa ń jáde, máa ń wọnú ọgbà ìlú kú, ẹnu ọgbà ìlú kú ní ọ̀tá ọ̀nà. Ẹ bèèrè lọ́wọ́ àwọn ará Kòròdú. Máa ń wọnú ọgbà ìlú kú, èmi gangan ìwọ̀ bẹ̀, kò sí ẹ̀kan bẹ̀. Àjọ máa ń wà, àjọ máa ń ṣe, àjọ máa ń wà. Ìlọrin níbi, Ìlọrin náà ń pè bí, Ìlọrin náà ń pè bí àgbáyíjà nígbàlá pẹ̀lú wàláì. Àwọn aláṣíbù jù, but ẹ fẹ́ ẹ wá ń ké, ẹ ń ṣe bẹ́ẹ̀ ń pẹ́ ẹ̀yin lẹ láre, ẹ̀yin lẹ lẹ́bi o, ẹ wá ń pariwo bí aláre. Àwọn ọlọ́pàá tó dájọ́ fún yín nísìn, wọ́n dá ntí, wọ́n dá ntí ọ pé àwa gan amúmọ́ra bẹ́ẹ̀ ni. Ẹ̀yin sọ fún yín, ẹ̀yin ìwọ ń sọ ọmọ yẹn, wọ́n sọ pé káwọn ọlọ́pàá yẹn pé wọ́n mọ́sẹ́, wọ́n sẹ́ sọ pé àbí odidi ìyá yẹn tó bírú ẹ̀ dànù, wọ́n tó tẹ ìyá Kùránì tó tẹ bú Ọlọ́run, ṣé ni ẹnìkan wà jọ lójú. Ọmọbìnrin tí wọ́n rí lóko lówó ń jò ní wọlé, alhamdulilayi kémi kọ́ mo lọ síbẹ̀, alhamdulilayi kémi kọ́ mo lọ síbẹ̀, alhamdulilayi. Ah ah ah, what are you telling me? Ọmọbìnrin tí wọ́n rí lóko lówó ń jò ní, ọmọbìnrin tí Fẹ́ lọ wẹ̀ lódò, tán fẹ́ tán kó ara wọn, tán gbé márúwá lọ, tó tí gbogbo ayé rí yẹn. Ọmọbìnrin yẹn ti padà kó láàrin yìí náà, ó ti wẹ̀ sí Islam padà. Ọmọ wa nílọrin ni náà, ọmọ wa nílọrin ni náà. Tóun náà sọ pé ẹ fídíò mi, ọmọ Ìlọrin ni mí. Ó ti kó ń bẹ́ẹ̀ rẹ̀, ó ti wá bá wa, a ti parí ọ̀rọ̀ láàrin ara wa, a ti tún wẹ̀ sí Islam. Tẹ́ ẹ bá gbọ́, ó dẹ̀ sọ ìṣòro tó gbéhùn débẹ̀. Ó lọ́mọ òun tóun bí, ó tún tọ́ka pé ọmọ òun yìí ní lálàkàlà, àlákàlà rẹ̀ pọ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ àlá tí wọ́n sì ní solution ní pé kán mú lọ bí odò, kán lọ ṣe kíní ẹgbẹ́ fún àbí kíní kan fún nǹkan kan ìgbà wo ló bá tọ̀nù ní bá ń ṣe kíní yẹn lọ. Ọmọ ọ̀rọ̀ ọmọ ló bá débẹ̀. Àwa bí pé ṣé kíní tí wàá yọjú, ó ní kò tí ì yanjú náà. Wọ́n dẹ̀ mú kó ń bẹ́ẹ̀ so gbà kó ti kèfèrí, ó ní bẹ́ẹ̀ ni ẹlẹ́pẹ́ ẹ tún wẹ̀. Wọ́n dẹ̀ tún wẹ̀ ní gẹ́ẹ̀ tí wọ́n record ń jò ní gbogbo ayé, òun lẹ́ ń gbọ́ yẹn. Gẹ́ẹ̀ yẹn ti wá bá wa, ti parí ọ̀ láàrin ara, ó sì ti wẹ̀ sí Islam padà. Torí ẹ̀ bá ti ní àkídà mí yàtọ̀ sí pé Ọlọ́run ẹyọ kan ló wà, ẹni ẹ ti di kèfèrí. Làbíbù ó kọ̀ mí tẹ̀ wá dùn lẹ́nu wèrè. Mo ní wọ́n lóòlóò fẹ́ wá bá wà ní Ìlọrin, wọ́n lóòlóò fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa ń retí rẹ ẹni èṣù, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti yẹ message mo sọ fún ẹ̀yin. Wọ́n lóòlóò fẹ́ wá bá wà ní Ìlọrin, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn ọmọ, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọn lóòlóò fẹ́ wá bá wà nílọrin, wọn lóòlóò fẹ́ wá bá wà nílọrin. Àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n bọ̀ wá, o fẹ́ bà championship rẹ jẹ́ nu. Gbogbo àwọn tó ti rò pé o ní kankan, tó rò pé o jẹ́ kankan, o fẹ́ kán, o fẹ́ tètè ẹ̀ ọ̀gẹ́ yeyeyeyeyeye o. Má bọ̀ wá, má bọ̀. Mo ní wọ́n lóòlóò fẹ́ wá bá wà nílọrin, wọ́n lóòlóò fẹ́ wá bá wà nílọrin. Àwa ń retí rẹ ẹni èṣù, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti yẹ message mo sọ fún ẹ̀yin. Wọ́n lóòlóò fẹ́ wá bá wà nílọrin, àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn ọmọ, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọn lóòlóò fẹ́ wá bá wà nílọrin, wọn lóòlóò fẹ́ wá bá wà nílọrin. Àwa ń retí rẹ ẹni èṣù, kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n bọ̀ wá, o fẹ́ bà championship rẹ jẹ́ nu. Gbogbo àwọn tó ti rò pé o ní kankan, tó rò pé o jẹ́ kankan, o fẹ́ kán, o fẹ́ tètè ẹ̀ ọ̀gẹ́ yeyeyeyeyeye o. Má bọ̀ wá, má bọ̀.